Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ̀ omi kan.
Àti súnsún Àti kàngiri. Yorùbá ní tí nǹkan bá tó mọ, ó máa mọ ni. Ìyà tó jẹ Yorùbá, ó dàpọ̀ ti kanlẹ̀, ó ti kọ̀run. Ìyà tó jẹ Yorùbá, ó dàbí wípé Yorùbá ti wá dídìde. Tẹ́ bá gbọ́ "Wake up from your slumber", Yorùbá ò tòrúgbé mọ́. Yorùbá ti ṣetán láti gba ẹ̀tọ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbẹ̀tọ́ lọ́wọ́ wa. Mò ń padà bọ̀.
Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún
Yorùbá ò ṣẹ́gun lójú ọlọ̀tẹ̀ tó rò pé a ò ní lè ṣe é. Olórin kan ní ọ̀tá ṣe bá ò ní lè ṣe, mo ṣe mo dójú tẹlẹ́gàn, àṣeṣe ajù wọ́n lọ ná. Bí ó ti rínú o, Yorùbá ó ṣe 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 yóò jù wọ́n lọ. Gbogbo ọ̀tá tó rò pé Yorùbá ò ní délẹ̀ lérí, lójú ayé wọn náà là á ṣe ṣẹ́gun. Èyí tó bá wà láàní ṣẹ́gun tó ní pé lójú ayé òun kọ́ ẹ́, bá a bá ṣẹ́gun lẹ́yìn ẹ̀ ṣó léèwọ̀ gbàgbé òkè fáínálì mú bọ̀.
Ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀.
Yorùbá ti dìde bí ológun, ológun lẹ Yorùbá ti dìde. Ẹ gbọ́, ọmọ Yorùbá ti rí ní tó yẹ kó rí, wọ́n ti ṣe ní tó yẹ kó ṣe. Lérò gbà tèmi o, mo rò pé àsìkò tó tó jẹ́ pé nígbà tí a bá ń ṣe kàngókàngó, bẹ́ẹ̀yàn bá kanlẹ̀kùn tí òye kàn, onílé ó padà sílẹ̀kùn dandan ni. Mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now ní ìkànnì Yorùbá, ní ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Mo kí wa kú happy weekend fún àwa tá a ṣe weekend kọjá. Mo sì kí wa kú happy working week. Iṣẹ́ tuntun ó ti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tuntun. Ẹ wà rọ́sẹ̀ tá a wà yìí ní agbára Ọlọ́run, ọ̀sẹ̀ yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀. Èní ní ọjọ́ Monday, ọjọ́ àìkú. Èní ní ọjọ́ ajé jàre, ọjọ́ 24 oṣù kínní ọdún 2022, 24/1/2022 ní ọjọ́ Monday. Ẹ gbọ́, mo láyọ̀ láti sọ fún wa wípé ètò tá a ṣe lónìí, ètò táìrí dùnú ń bẹ ní pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sáà máa wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jókòó, kẹ́ máa bá mi bọ̀ lórí ètò yìí. Ètò wo ní? Ètò Yorùbá Nation Now, ètò kan tí máa ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Lẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sórí ètò náà. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ̀yin tí a máa ń bẹ̀ gbogbo gbà tí ẹ ò tẹ, kódà ẹlòmíì á máa bá mi sọ bí mo ti ń sọ. Ẹlòmíì ti sọ di poem fún mi pé ó máa wo, ó máa tó sọ pé kó subscribe. Ṣé mọ̀ pé Yorùbá ní kokoko báyìí láàárọ̀ fa adití, kò sádití inú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Àmọ́ iṣu atẹnumọ́rọ̀ kì í jóná ni, àfi ká máa tún sọ, ká tún máa tún sọ. Ẹ mọ̀ pé nínú gbogbo ẹ̀dá tó lọ dá, ọmọ ẹ̀dá èèyàn ló ṣòro dájẹ́, kódà ó ṣòro dájẹ́ ju ẹranko lọ. Láti gbọ́ pé kí ọmọ ènìyàn ṣàánú èèyàn ìmọ̀ ń pẹ́, ọmọ ẹranko ni ó jẹ́ pé àwọn láàánú ara wọn. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, mo bẹ̀ yín nítorí Ọlọ́run Olódùmarè. Ọ̀nà kan rèé tẹ́ lè fi san wá lẹ́san gbogbo rìsáàsì tá à ń gbá kiri yìí. Ká sáré sókè, sáré sódò, wa mọ́tò lọ sékòó, wa mọ́tò lọ Ọ̀yọ́, wa lọ síbì kan, ká tó lọ máa gbá rìsáàsì wá. Ibì kan tẹ́ ti lè san wá lẹ́san, ó ní kẹ́ bá wa wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa buwọ́lù fẹ́yìn tẹ́ ẹ wò wá látòrí YouTube.
Bákan náà ni pé tẹ́ bá tẹ subscribe yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ̀ tẹ́lẹ̀ ni o, ọ̀fẹ́ ni, kò ná yín ní nǹkankan. Bẹ́ẹ̀ bá wa ṣe bẹ́ẹ̀ tán, aago kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ subscribe yẹn, wọ́n pè ní aago ìrántí, aago ìránnilétí. Ẹ ṣe bá wa tẹ̀ yẹn náà. Ẹ bá ti tẹ̀ yẹn, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò ránṣẹ́ sí orí ìkànnì yìí ni wọ́n máa wá ṣe alamí fún yín. À ń pè ní notification bell. Wọ́n wá máa fún yín ní notification alamí wípé lórí BGI TV, ètò kan tó ti wà ń bẹ̀ o tí a ti gbé wá, kẹ́ ẹ lọ́ọ́ wò ó. Ẹ rẹ́yìn tẹ́ wà lórí Facebook, àwa náà kúkú wà ń bẹ̀. Ẹ ṣàbá wa search fún Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀, kẹ́ ẹ tẹ̀lé wa ń bẹ̀, ẹ follow wa. Bákan náà nípa wà lórí Instagram, a wà ní gbàgede mọ̀_22. Ẹ bá rí wa ń bẹ̀, ẹ ṣá follow wa. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mi ò ní fẹ́ sọ léyàdílé pẹ́ lónìí o, àmọ́ kí n tó máa lọ, ẹ jẹ́ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo. Òun lolódùmarè, kò sólódùmarè mí mọ́ lẹ́yìn ẹ̀. Òun lọ́lọ́run, kò sẹ́nikẹ́ni tó tún tó jẹ́ Ọlọ́run mọ́ lẹ́yìn ẹ̀. Ọba yìí náà ló ṣàánú mi, ló jẹ́ kí n tún sì máa wà láyé, ló ṣàánú ẹ̀yin náà tó jẹ́ kẹ́ máa wò mí. Àní fọ́ lójú, àní di létí lágbára Ọlọ́run ọba. Ojú tẹ́ fi wò yìí, ojú náà ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Ó yá, ẹ jẹ́ ká gbé agbada ètò tòní kaná, ká sì rí i pé oúnjẹ aládùn náà làjọ fẹ́ sè tá a sì jọ jẹ. Ó yá o. Ní gbogbo ìgbà ní àwọn èèyàn ni wọ́n máa sọ pé ṣé ọ̀rọ̀ náà ni Yorùbá fẹ́ máa sọ bí ikọ̀ ò ṣàkànfẹ́ máa sọ̀rọ̀ ni, a ní take any action. Kò pẹ́ níbi ọdún tó kọjá, bóyá nínú December àbí November lọ́dún tó kọjá, arákùnrin kan wá, wọ́n pè ní Pastor Felix Bankole. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arákùnrin sọ̀rọ̀, ẹ̀rù bà gbogbo èèyàn, ilẹ̀ mìtìtì láwọn nǹkan tó sọ. Èmi ti ẹ̀rọ pé bóyá wọ́n á ti gbé ni. Gbogbo èrò ọkàn tèmi ni pé bóyá DSS ó ti gbé, torí àwọn nǹkan tárákùnrin sọ, àwọn tó bani lẹ́rù, tó bani lẹ́rù jọjọ ni. Àmọ́ o, ohun tó yà mí lẹ́nu ni pé ṣé Yorùbá ní adájọ́ máyẹ̀, aṣàdéhùn máyẹ̀, wọ́n ní bírú ẹni bẹ́ẹ̀ bá sọnù, ó yẹ ká wà. Pastor Felix Bankole, in tó sọ́jọ́ kìíní àná, èmi máa rí àpẹẹrẹ kó múṣẹ. Ẹ gbọ́ ohun tí mo fojú ara mi rí tí sì gbé wá kẹ́yìn náà wò yìí, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, ó sì jẹ́ nǹkan tó jẹ́ kí n mọ̀ wípé èyí tí Yorùbá làwọn fẹ́, pẹ̀lú ògùn Ọlọ́run, ó ṣeé ṣe ká gbà kan náà á tiẹ̀ gbá ni lágbára Ọlọ́run ọba. Ó wá yẹ kó yé DSS báyìí wípé bẹ́ẹ̀ bá nígbòho lẹ́yìn wà áfítà, àṣà àwọn ọmọ bí Ìgbòho náà tún sì kù. Eléyìí yà mí lẹ́nu o. Pastor Felix Bankole, oríṣiríṣi la gbọ́ nípa ọmọkùnrin yìí. Wọ́n ló ń ṣe nǹkan tó sọ, irọ́ ló pa, ó sọ nítorí owó tó fẹ́ ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ kan náà jáde yẹn tẹ̀ fi bí ọ̀sẹ̀ bíi 2 ló fi sọ nípa Felix Bankole gbólè ní. Àmọ́ nǹkan tèmi fojú ara mi rí yìí tí sì fi sójú wòran tìyín náà, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu o, torí pé mo fojú ara mi rí wọ́rí ọ̀lẹ̀ Yorùbá, mo fojú ara mi rí. Ṣé ká pè wọ́n lágbẹ̀kọ̀yà ni, ká pè wọ́n l'OPC, àbí ká pè wọ́n lámọ̀tẹ́kùn? Àwọn eléyìí jìnnà sí wọn o, wọn kì í ṣàgbẹ̀kọ̀yà, wọn kì í ṣe OPC. Bákan náà ni pé wọn kì í ṣàmọ̀tẹ́kùn. Yorùbá warrior ni wọ́n pè wọ́n. Eléyìí jẹ́ kí n wá mọ̀ pé Yorùbá ti ṣetán láti gba ògo ilẹ̀ Yorùbá padà lóòótọ́. Ẹ̀ ìtẹ́ ẹ bá rí sí gbàtẹ́yìn náà bá wò tán kẹ̀jẹ́ á gbọ́ o. Èmi kàn wò pé tó bá jẹ́ lóòótọ́ lọmọkùnrin yìí mí ní tó ń ṣe yìí, tó a jẹ́ pé ìdùnnú dé bálẹ̀ Yorùbá nù. Ẹ já wo Pastor Felix Bankole, ìtú tí wọ́n tún pa pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n kó jọ. Mò ń padà bọ̀.
Warrior. Warrior. Warrior.
Kò sí ìgbà tí kò ní dogun. Mò ń tẹnu mọ́ pé kò sí ìgbà tí kò ní dogun, ṣùgbọ́n tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá, nítorí nǹkan tí àwa fẹ́ yìí,
A máa gbà á, kò sí nǹkan tá ẹ lè ṣe sí.
Ẹ dúró dédé, ẹ dúró dédé, ẹ dúró dédé. Warrior. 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 Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Ní kíákíá. Ọmọ ogun ilẹ̀ Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Ọmọ ogun ilẹ̀ Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Ọmọ ogun ilẹ̀ Yorùbá.
Kò sí ìpadà sẹ́yìn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tó bá ti bá wa, tọ́rọ̀ yìí bá ti bá yín ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀, mo kí gbogbo yín pátápátá. Orúkọ mi ni Pastor Felix Bankole, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọ̀rànmíyàn. Mo kí yín gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé ní diaspora káàkiri, gbogbo yín ni mo kí o. Gbogbo ẹ̀yin rédíò presenter, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ nínú lórí Instagram, lórí YouTube, lórí Facebook, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ kú iṣẹ́ takuntakun lórí kí ká ba lè gbalẹ̀ Yorùbá yìí. Mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run kúkú máa fi ṣẹ́yìn wá, a ní ṣe lásán lágbára Ọlọ́run. Mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo wá kí bàbá mi pàtàkì, bàbá wa Bánjí Akíntóyè. Mo kí yín bàbá, ẹ kú iṣẹ́. Ọlọ́run á túbọ̀ rọ̀ lọ́ra ẹ̀mí yín fún wa dáadáa lágbára Ọlọ́run. Ojú yín báyìí ló máa ṣe, ojú yín báyìí ni tí gbogbo wa fi máa na flag Yorùbá Nation sókè. A ò ní fi flower san fún yín lórí sàárè. Mo kí bàbá mi. Mo máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sọ̀rọ̀, mo ń sọ fún yín pé Chief Sunday Igboho yìí ṣe ẹ̀gbọ́n mi, wọ́n yìí ṣe ọ̀rẹ́ mi, bàbá mi ni wọ́n. Bàbá mi ni Chief Sunday Igboho, bàbá mi ni wọ́n jẹ́. Mo kí yín bàbá wípé ẹ kú iṣẹ́ takuntakun. Àdúrà mi ni wípé ayọ̀ àti àlàáfíà lẹ máa fi jáde padà wá bá wa. Àwa gan ń retí yín. So mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá, ibi ò ní ṣẹlẹ̀ sí yín o. A ní gbúrò ikú yín lójijì, ẹ dẹ̀ ní gbúrò ikú tiwa náà, ẹ ní fojú sunkún lórí wa o lágbára Ọlọ́run. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin ọba aláyé àti gbogbo ẹ̀yin àgbààgbà àgbààgbà nílẹ̀ Oòduà tẹ́ ẹ pè mí fún ìpàdé àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ sọ wípé ẹ̀ tí ìfẹ́ kó dogun. Mo kí gbogbo yín. Ní báyìí, ọ̀rọ̀ mi ò ní pọ̀ jù torí pé a ti múra, mo dẹ̀ ti ṣetán báyìí láti gbára wa kúrò lọ́wọ́ ogun àwọn Fúlàní tó ń jí àwọn ènìyàn gbé nílẹ̀ Yorùbá. Fídíò ọ̀jọ́sí tí mo gbé jáde yẹn, ìyẹn ló jẹ́ kí n mọ̀ wípé àwọn àgbààgbà akọni akọni, àwọn alágbára, àwọn tí èròjà baba ńlá baba wa ṣì wà lọ́wọ́ rẹ̀, wọ́n ṣì wà lórílẹ̀ alààyè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún èyí tẹ́ ẹ ti wá mi rí, tá a ti jọ sọ̀rọ̀ papọ̀, tí mo ti ríṣẹ́ yín, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì rí mi, gbogbo yín pátápátá ni mo kí. Pàápàá jùlọ, kò sí bí mo ṣe máa kí àwọn ènìyàn tó tí mi ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin màmá mi kan, ẹ̀yin afabẹ́yìnbọn, afi ọyàn jà, àfi ẹni tí ò bá mu yàn láyé lápá àti yín ò ká. Mo kí yín o, ìbà ìbà ni mo ṣe. Mo wá kí ẹ̀yin bàbá bàbá tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi wípé àníṣe ogun yìí àjàyè ni, wípé ilẹ̀ Yorùbá yìí dandan ni ká gbà. Gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin ará diaspora, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ fi ọkàn yín balẹ̀, ẹ lọ fọkàn yín balẹ̀. Alágbára ń bẹ ńlẹ̀ Yorùbá tí kìí ṣe díẹ̀. Àtijọ́ fojú rinjú báyìí, àtijọ́ ríra wa, wọ́n ti lo, wọ́n ti tẹ̀sí nǹkan agbára àti rí àwọn tí ò kí ló ń jẹ́ bọn. Ẹ fi ọ̀rọ̀ bọ́n lẹ̀, àwa ò ní bọn, ṣùgbọ́n àwọn nǹkan tó ń dájú tìbọn tó jẹ́ àwọn nǹkan bàbá wa tí wọ́n fi gbára wọn lẹ̀ lóko ẹrú níjọ́sí tó ó ti wà ń kalẹ̀. Pàtàkì ohun tó gbé mi jáde ní ìjínigbé tó ń lọ lọ́wọ́, especially Ìbàdàn sí Èkó expressway yẹn tó àti wá báwọn èèyàn ṣe ń pè lọ́tún lọ́sì lórí ọ̀rọ̀ yẹn tó ni mo ṣe torí ẹ̀ jáde. Tó àwọn ọmọ ogun Àwọn ọmọ ogun mi tó jẹ́ àwọn ọmọ ogun Ọ̀rànmíyàn tilẹ̀ Yorùbá tó ń bẹ ńlẹ̀, tó ń bẹ níkàlẹ̀, so mo ti ṣègbáradì fún wọn báyìí. Mo dẹ̀ ti pín wọn sí gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá. Ní báyìí, wọ́n fẹ́ máa jáde lọ. So kì í ṣe fún ogun jíjà, kì í ṣe fún ìjà, nítorí èmi ò kì í ṣọmọ àlè. Gbogbo àwọn bàbá bàbá ò gbọdọ̀ bá mi sọ̀rọ̀ kí n wá sọ pé títí wọn báwo, kí n má gbọ́ sí wọn lẹ́nu. So kì í ṣe fún títogun jíjà, wọ́n fẹ́ jáde ni fún àlàáfíà, láti dáàbò bo gbogbo ọmọ Yorùbá lọ́wọ́ àwọn tó ń jí, àwọn Fúlàní tó ń jí àwọn èèyàn wa gbé nílẹ̀ Yorùbá káàkiri. So wọ́n ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá báyìí. Wọ́n fẹ́ máa lọ láti state kan sí state kan. Gbogbo àwọn ibi tí inú àwọn máa máa kọjá níbi táwọn igbó wà, wọ́n á máa patrol káàkiri, nítorí wọ́n á máa rìn bí Àmọ̀tẹ́kùn, bí àwọn Àmọ̀tẹ́kùn ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ làwọn náà ṣe fẹ́ máa ṣe. Wọ́n á máa káàkiri bẹ́ẹ̀, torí wípé a rí pé ibi tó dé báyìí, àfi ká bójútó ilẹ̀ wa fúnra ra wa. So a fẹ́ bójútó nǹkan wa fúnra ra wa. Ẹ̀yin ọlọ́pàá, mi ò bá tìjà wá, mi ò lè máa wòran báyìí kí wọ́n máa pa àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, àwọn bàbá wa àtìyá wa. Now, tó bá máa di ogun, ọwọ́ yín ni yóò ti wá. Ẹ̀yin náà lẹ máa fà á tó bá máa dogun. So àwọn èèyàn mi tó fẹ́ máa lọ káàkiri yìí, tó fẹ́ máa patrol káàkiri lójú ọ̀nà, ní títì káàkiri, ẹ má fọwọ́ kàn wọ́n o. Wọ́n yìí ṣe ẹni tẹ́ máa arrest o. Ẹ má fọwọ́ kàn wọ́n o, torí pé tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá. Wọn ò ní mú ìbọn dání, kò sí nǹkan ogun lọ́wọ́ wọn. Nǹkan ogun dẹ̀ tó wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n kì í ṣe bíi tìbọn. Nǹkan ogun àwọn bàbá wa ló wà lọ́wọ́ wọn. Wọn ò ní kó bọ́n dání, wọ́n á máa patrol káàkiri láti máa lọ, láti máa bọ̀, ṣùgbọ́n ẹ má dá wọn dúró, torí tó bá máa dogun, ẹ rí i pé mò ń repeat ọ̀rọ̀ yẹn, mò ń tún sọ, torí tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá. Gbogbo ẹ̀yin èèyàn wa láti diaspora tẹ́ ti wá ń pè mí, tẹ́ ń sọ fún mi wípé ẹ wọ́n ti ń ṣe campaign ẹ lórí ìdìbò tó ń bọ̀ lọ́nà. Mo ti sọ síwájú nínú fídíò ọjọ́sí tí mo gbé jáde, mo ní kò ní sí election kankan ní 2022 yìí àti 2023. Mo dúró lórí ọ̀rọ̀ mi. Ìdìbò Èkìtì àti ti Ọ̀ṣun State kò lè wáyé, ẹ fọkàn yín balẹ̀, ìyẹn ò lè ṣẹlẹ̀ láyéláyé, kò lè wáyé. So ìdìbò 2023 náà kò lè wáyé. Gbogbo àwọn tó ń ṣe campaign dára wọn láàmú ni. Ṣùgbọ́n ẹ̀yin yẹn wa, mo fẹ́ ṣèkìlọ̀ kan. Alákọ̀ọ́kọ́, ẹ fọkàn yín balẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run aláyọ̀ ọ̀gá ògo jùlọ, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tó ní ẹ̀mí mi, tó ní ẹ̀mí tiyín náà, ẹ má bá wọn lọ bí campaign o, torí nǹkan lè ṣẹlẹ̀ at any time. Ẹ má lọ bí campaign o. Tí wọ́n bá ti ń pè yín pé campaign ya, ẹ padà o, ẹ má lọ o, ó léwu o, ó léwu o, torí mò ń sọ fún yín wípé kò ní sí ìdìbò kankan nílẹ̀ Yorùbá. Now, a ti wá rí wípé àwọn bàbá kan ti àwọn, a ti wá rí wípé àwọn olóṣèlú wa ti dìde, wọ́n ti bẹ̀rẹ̀ campaign, ṣùgbọ́n èmi fi ń dá yín lójú wípé kò ní sí ìdìbò. Ẹ wá kíyèsára, ẹ má lọ bí campaign kí campaign tí wọ́n bá ti pè yín sí, toró léwu fẹ́mi yín. Ẹni tó bá wá kọ̀ tí ò gbọ́, tó bá wá lọ, ohun tó bá wá rí, ohun tó bá fojú ẹ̀, ohun tó bá rí, kó fara mọ́, tàbí ohun tó bá ṣẹlẹ̀ sí, káwọn ẹbí rẹ̀ kó fara mọ́. So mo kí yín, kí ọmọ má sọ̀yánù, kí bàbá dẹ̀ má sọ ọmọ nù ni mo ṣe ń bẹ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ má lọ bí campaign kankan. Ẹ rọ àwọn ọmọ yín, gbogbo ẹ̀yin òbí, ẹ jọ̀wọ́, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ náà, ẹ bá àwọn bàbá yín sọ̀rọ̀, ẹ rọ̀ wọ́n. Ẹ nǹkan tí ìjà gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí tí mò ń ṣe yìí, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọ wa ni. Ẹ rò ó, ẹ rò ibi tí ilẹ̀ Yorùbá dé dúró lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wò, ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn tó, ẹ wo bí wọ́n ṣe ń jẹ́ àwọn ènìyàn wa gbé. Gbogbo ẹ̀ pátápátá ni mo fẹ́ kẹ́ ẹ rò, ẹ rò ti ẹ rò gbogbo ẹ̀ pátápátá. Ṣùgbọ́n ẹ gbọ́ mi o, tó bá máa dogun, ọgbọ́n yín ni yóò ti wá. Tó bá máa dìjà, ọgbọ́n yín ni yóò ti wá. Báńkọ́lé wà lé mi, ọ̀rọ̀ mi yàn, mò ń bẹ́ lé, mò ń bẹ́ lé togun-togun, mò ń bẹ́ lé tìjàtìjà. Kò sí nǹkan tó ń bọ̀ tí agbára Ọlọ́run ò gbé. Tó bá máa dogun, ọwọ́ yín ni yóò ti wá. Ṣùgbọ́n mò ń sọ fún yín wípé àwọn àgbààgbààgbà ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ ti dákẹ́, mo ti gbọ́. Àlàáfíà ni mò ń pè fún bíi togun kọ́. Ṣùgbọ́n tó bá máa dogun, ẹ rí pé mò ń tẹnumọ́, ọwọ́ yín ni yóò ti wá. Ẹ má lọ bí campaign kankan. Ẹ fi Ọlọ́run àti àwọn ènìyàn wọ̀nyí lẹ̀.
Ẹ jẹ́ kí ẹ máa wo bó ṣe fẹ́ lọ, ẹ máa wo ìgbẹ̀yìn ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ ogun Ọ̀rànmíyàn, mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ọmọ Oòduà, mo kí yín. Ọlọ́run ọ̀gá ògo jùlọ tó bá Síríà jà nítorí àwọn ọmọ Ísírẹ́lì yóò gbà wá lọ́wọ́ gbogbo ìkà àti ọ̀dájú tó ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu. Mo kí yín o. Àfáǹfààní gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè mí láti bá mi sọ̀rọ̀, nọ́mbà mi lélẹ́yìí: +2348146464848, +2348146464848. Kò sí ìbẹ̀rù kankan, ẹ pè mí.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa kàgbéga.
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh, yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nù ńlá. Stand by electricity seven nínú wa. Yeah, full guaranteed security. Ààbò tó péye torí náà. Ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà, Times Square Hotels mo gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lùtọ́lù, ọ̀tọ̀ ni tọ́lùwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè gbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 462 4134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà, Times Square Hotels mo gbé fún.
Tọ́, ẹ káàbọ̀ padà. Kí la rí sọ sí ń tá a wò yìí? Tó bá jẹ́ pé ń tá a wò yìí, tó bá jẹ́ lódodo lódodo lárákùnrin yìí ló dé ọkàn ẹ̀, ló sì jẹ́ pé èmi ò fẹ́ bá wọn sọ, kò possible kéèyàn torí pé ó fẹ́ make owó kó wá kó gbogbo àwọn gídígàn kú tó kó jọ yẹn jọ pẹ̀lú uniform lọ́rùn. Irọ́. Eléyìí fi hàn wá wípé lódodo lódodo, ilẹ̀ Yorùbá sì máa gba òmìnira. Ní tó wá dùn mọ́ mi ni pé ẹgbẹ́ tí wọn kì í ṣẹgbẹ́ tí gbébọn, kì í ṣẹgbẹ́ tí yìnbọn, tí lọ já prison yard, tí lọ pa ọlọ́pàá mọ́ police station. They are not violent. Àwọn nǹkan tí wọ́n jogún bá òní wọ́n láwọn ń lò. Nígbà tárákùnrin yìí kọ́kọ́ jáde tó kọ́kọ́ sọ̀rọ̀, tèmi kọ́ mọ́ o, níbi ọdún tó kọjá tó kọ́ sọ̀rọ̀, ẹ̀rù bà mí ńgbà tí mo gbọ́. Mo wò ó pé o gbọ́, láì tí ì kú bàbá, àtúntì rí bàbá míì tó ń deléde bàbá. Kì í ṣe pé tó rọ́pò bàbá, ẹnikẹ́ni ò lè rọ́pò Sunday Igboho, àmọ́ ó lẹ́ni tó deléde òun ní ìtẹ̀mí rí yìí.
Eléyìí fi dá mi lójú pé ò gbọ́, lódodo lódodo, Yorùbá ó padà délẹ̀ lérí. Ẹni bá sọ pé kò síbi tí Yorùbá fẹ́ gbà, òun gan lọ Lódùmarè ó bá wa dínà mọ́, torí pé n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí ti pọ̀ ju bó ṣe yẹ lọ. Ìpanilọ́tún, ìpanilósì, ó ti dandan kó dópin. Àwọn àgbẹ̀ wa ò lè lóko mọ́, àwọn ará oko pàápàá ti tọrọ jẹ nílé. Kí ló dé? A sì panumọ́ à ń wò, àwọn èèyàn sì tún dààmú kiri, àfẹ́ gbàpótí, àfẹ́ rúùlù yín, ṣé dandan ni? A sì sọ fún lówó Èkó, a sọ fún láńlọ́ọ̀dù Èkó pé Fúlàní ń parọ́ fún ni, àwọn Haúsá tọ́ ni. Gbogbo ayé ló ti ń pariwo pé ọ̀gbẹ́ni má dára ẹ̀ láàmú, wọ́n ń tàn ẹ́ ni. Ó ṣàní rárá o, àfi lá lọ́sẹ̀ tó kọjá yìí ní bàbá sì lọ fún wọn ní ₦50 million ní Niger State. Kí náà ní kán fi ṣe? Wọ́n ní kán fi dí ibi tí Fúlàní, tí àwọn Fúlàní ti jí wọn gbé, àwọn tó gbowó lọ́wọ́ wọn. Kí wọ́n ẹjọ́ ńlẹ̀ Yorùbá ń kọ́, kí ni wọ́n ṣe sí i? Kí náà ṣe sí nílẹ̀ Yorùbá? Ṣé kí Yorùbá lajúlẹ̀ báyìí kíyà máa jẹ Yorùbá ni wọ́n fẹ́? Ṣáwọn tí wọ́n wà tó sọ pé àwọn wà nípò àṣẹ nílẹ̀ Yorùbá, tí wọ́n jẹ́ aláṣẹ ilẹ̀ Yorùbá, ṣé tó kàn wọ́n ní kí 2023 sáti má bọ́ lọ́wọ́ wọn? Wọ́n ti gbàgbé pé tí bá a sì ò bá sè, kò sí tí bá a láfẹ́ lá. Ṣebí ilẹ̀ Yorùbá tòrò lẹ́ ń gbàpò tí ilẹ̀ Yorùbá. Olórin kan ó ní kógun má ṣẹlẹ̀ la ṣe fọwọ́ lẹ́rán o, torí tógun bá ṣẹlẹ̀ gbogbo wa la máa gbébọn. Ọlọ́run ló mẹ́ni tó máa kú, wáìdù ló mẹ́ni tí ó kù. Barrister ló kọrin yẹn. Ẹ jẹ́ kó ní kálukú ṣe tó yẹ kó ṣe. Irú àwọn ẹni tá a wò yìí, irú àwọn ẹni tá a wò yìí, béèyàn bá rírú wọn méjì, mẹ́ta, mẹ́rin, ó tó. Fúlàní gan á máa gbọ̀n ni, torí wọ́n mọ̀ kọ́ lẹ̀ làwọn lábẹ́ Yorùbá. Mọ́ èyí tó ṣe Yorùbá ò ju pé àìfi ẹnu kò, àìfohùn ṣọ̀kan. Ohun ọ̀dẹ̀ lè ṣọ̀kan táwọn gídígọ̀kú tó ń dé lórí wa ìbá sì jẹ́ bẹ́ẹ̀, nítorí pé ń dun ihun táwọn fẹ́ jẹ làwọn wá, kò sí tó kàn wọ́n pẹ́ wọ́n bá pa gbogbo ilẹ̀ Yorùbá tán. Mo rí, oh God, ìwọ̀sípọ̀ tán fi lọlẹ̀ Yorùbá o. Olówó Èkó ń gbé owó ńláńláńlá lọ sí north. Mo wá rí ṣíṣìn tí wọ́n dì sínú ike, wọ́n kó ṣíṣìn yẹn sínú ike. Tó bá jẹ́ mo ní fọ́tò yẹn, bá má ní kó bá mi gbé o, ẹnjìníà. Wọ́n kó ṣíṣìn sínú ike, wọ́n wá ya fọ́tò wọn sí, wọ́n pè ní Tinubu ṣinṣin. Ìyẹn ló pín fún Yorùbá pé káwa máa jẹ rice àpò àpò. Wọ́n kó lọ North, 50 million, 100 million, wọ́n kó yẹn lọ north. Wọ́n wá ń fà wá ṣinṣin jẹ tó. Oh God, wọ́n ti fọkàn sí pé kò sí àní-àní, apá ti kálẹ̀ Yorùbá, àwọn ti rílẹ̀ Yorùbá mú. Yorùbá náà sọ fún wọn pé a ò gọ́ o, ohun tó ṣe wá ló ṣe wá o. Yorùbá ní Ọlọ́run ló dààmú Ọlọ́run tó wò, Ọlọ́run tó wò náà kì í ṣàjákájá o. Ètò dá mi lójú ní pẹ́lẹ́ Yorùbá lọ́tẹ̀ yìí, lọ́tẹ̀ yìí, tá a bá yé mú lele, Ọlọ́run máa padà gba ilẹ̀ Yorùbá wa fún wa. Àní ṣíṣìn potato chips ni wọ́n kó sínú ike, ìyẹn ga tó báyìí lọ́n kó sílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n rice, ẹ̀wà àpò àpò, ìyẹn wà nílẹ̀ Haúsá. Owó ńláńlá, 50 million. Ọjà kan jóná lẹ́kọ̀ọ́ láìpẹ́ yìí, kọ́bọ̀ wọn ò fún wọn lọ́jà yẹn o. Ọjà kan jóná Kánò, wọ́n wá lọ dá 100 million bí 50 million lọ fún wọn bẹ́ẹ̀. Àìmọye ìgbà tí bandit ti gbé wọn lẹ̀ Yorùbá, kọ́bọ̀ wọn ò fún lẹ̀ Yorùbá. Àmọ́ wọ́n lọ Niger State, wọ́n lọ fún wọn ₦50 million. Who is fooling who? Ṣé Yorùbá wá gbọ̀dé bẹ́ẹ̀ ni? Tó dẹ̀ kó kàn ṣe mí fún Yorùbá ni pé èké ni wá, èké ni wá.
Tó bá ní 2023 sí, tó bá gbé wá 1,000 àgbà bunú wọn tó máa ń gbé wá pẹ̀lú àǹkárá tó bá kìbomi tó máa fẹ́ yín lẹ́ẹ̀kan ṣo àti kéráìtì kan, wọ́n wá ti rán àwọn Haúsá yẹn lálùbọ́sà ńláńlá. Wọ́n wá málùbọ́sà ńláńlá méjì, wọ́n á kó bò orí yóò bàbá tanná lẹ̀. Wọ́n ní mọ́gbà táwọn máa tẹ̀ka. Wọ́n mọ táwọn ń ṣe. Wọ́n ti gbàgbé pé ìyà ọdún 4 míì làwọn tẹ̀ka fún. Ìta tẹ̀ 1990, 2019, ẹ̀rí tá a fi dà. Ẹ̀ mọ iye ẹni tí Fúlàní ti padà nù. Ẹ̀ mọ iye tó kọ́lé tó lọ tà á, tó tà á gbàdo, kí wọ́n lè káwọn ẹbí lè rí owó tí wọ́n fẹ́ sọ fún Fúlàní. Ẹni kọ́lé tán títí Fúlàní jí gbé, tí wọ́n ní kó lọ wá 30 million wá, bó ló ti fẹ́ rí? Ó di kí wọ́n lọ ta lé yẹn ní gbàǹjo, kí wọ́n ta ogun tó bá ní, kí wọ́n fi kún kọ́ lọ fi gbẹ̀mí ẹ̀ lẹ̀, kí Fúlàní bá máa pa. Kì í ṣe nílẹ̀ Haúsá o, nílẹ̀ Yorùbá, nílùú bàbá ẹ̀ tá a bí sí. Níjọ́ wo la dà báyìí? Ó lè sùn kó máa họrun mọ́. Àìmọye àwọn àdúgbò táwọn èèyàn ti sá lọ ráúráú nínú ìlú bàbá wọn tó bí wọn sí, tí wọ́n ti kẹ́rù tó ti sá lọ. Bí mo bá sọ fún yín pé eru ń jóná lórí omi, ẹ bá sọ fún yín pé omi ń jóná, ẹ ní kérú ẹ̀ wá. Ní tí mo rí ni mò ń sọ, confam. Máa mú yín délẹ̀ yé wa, máa mú yín dọ́nà mẹ́rin táwọn aráàlú ti sá lọ ráúráú, tí wọn ò wá bẹ̀ mọ́, tí Fúlàní dẹ̀ ti ń ṣèjọba ń bẹ̀. Wọ́n gbabẹ̀, wọ́n dẹ̀ lò bẹ̀ lógùn State ní Yewa. Àwọn ọ̀nà kan wà tí wọn ò tó gbà kọjá mọ́ rárá níjẹ̀bú, tó jẹ́ Fúlàní ti gbabẹ̀, tó jẹ́ wọ́n tí kú bá ti yún lọ́rùn ló máa gbabẹ̀ kọjá. Ẹ gbọ̀nà Ìbàdàn lọ sẹ́kọ̀ọ́, ẹ gbọ̀nà Jẹ̀bú lọ sí Èkó, ọ̀nà Jẹ̀bú Òde, ẹ sọ́rí, ẹ gbọ̀nà Jẹ̀bú Òde lọ sí Ìbàdàn. Ẹni bá fẹ́ kú tí kú yún lọ́rùn kó gbabẹ̀. Fúlàní ti sọra wọn di chairman bẹ́ẹ̀. Kódà àwọn èèyàn gbọ́ máa announce ẹ̀, ẹ bá bọ̀ láti Ìbàdàn, ẹ ṣẹ̀ṣẹ̀ lọ gbọ̀nà Ṣàgámù ní o, ẹ má gbọ̀nà Jẹ̀bú Òde o, ẹ má nílùú tó lọ́ba tó níjòyè, ìlú tó sọ yìí ní governor o, state tó sọ yìí ní governor, Ogun State ní governor. Ibì kan wà láyé tòrò, àṣà bóyá àṣà bí àṣà dẹ̀ náà pè bẹ̀ láyé tòrò. Gbogbo aráàlú búlé bẹ̀, gbogbo wọn ti tú dànù, wọn ti sá lọ. Bẹ̀nẹ̀ ni wọ́n fẹsẹ̀ rìn dé láàrin òru. Fúlàní ló lé wọn dànù tìbọ́ntìbọ́n ní ìlú tí wọ́n bí wọn sí. Àwọn Bẹ̀nẹ̀ wá fún wọn ní nǹkan bá rí jẹ, wọ́n kó wọn sí hall, wọn fún wọn lákìsà kan máa sùn lórí ẹ̀. Ẹjọ́ kí ni ká pè é? Pẹ̀lú ẹ̀rọ ẹ̀dẹ̀ káàkiri lọ́sàn-án lóru nípa ẹ fẹ́ jẹ, ẹ sáfẹ́ jẹ president. Bẹ́ẹ̀ bá jẹ́ tán, sáwọn tó Yorùbá tán ti pa, tí wọ́n ti dàlú wọn rú, tí Fúlàní ti gbà, sáwọn lẹ́fẹ́ jẹ president lé lórí? Ìyá ń jọmọ ìlú yín, ẹ̀yin fìdí sílé, ẹ̀ tọ̀ síta, ẹ fìdí síta, ẹ̀ tọ̀ sínú ilé. Ẹ̀tọ́ yẹ kó rí bẹ́ẹ̀. Báyọ̀ Adébánjọ, wọ́n ní gbogbo tó ń ṣe iná fi pera wọn king maker, báwọn náà dẹ̀ fẹ́ di king. Bàbá ní mo sọ fún sọ fún sọ fún, kò gbọ́ o. Inú ilé mi mo ti sọ fún pé kó yé darẹ̀ láàmú, kó lọ jókòó. Àwọn èèyàn ti ń kìlọ̀, ẹ mọ̀ pé ẹ má ṣe o. Yorùbá lájá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ibi fẹ́ lọ yẹn ló máa wà lójú ẹ̀, kó bá wá dénú gbó tí ò rọ̀ náà mọ́ ẹ pẹ̀lú ojú ẹ̀ máa wá dá. À ń sọ ní ìsìn wọn kọ̀ wọn ọ̀gbọ́. Ìjọ kan jọ́ kan jọ́ kan ń bọ̀ tèmi mọ̀ pé iná lé ọmọ oko ń bọ̀ wá ya gbẹ̀gbẹ̀, ọ̀dọ̀ wa náà ń padà bọ̀ gbẹ̀yìn. Sunday Igboho wà níbi tó wà. Ẹ ti lò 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 lò, ó ń ṣiṣẹ́ fún yín, ó ti wúlò fún yín darí. Nísì tó wá sọ pé àwọn èèyàn ìran Yorùbá ló fẹ́ wúlò fún, wọ́n gbé wọ́n tì mọ́lé ẹ̀sọ́ kó pẹ̀lú agbára tẹ́ ẹ ní ẹ̀kọ́ ẹ̀ tí ẹ̀ fi mistakenly sọ̀rọ̀ sí i. Bó kọ̀ràn yẹn, ẹ lóko lọ bó ṣe wù yín ni. Ẹ̀jọ̀ só yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n dìde yìí kì í ṣe nǹkan tó tún máa di ọ̀la tẹ́yìn àgbààgbà máa lẹ́júlẹ̀ tí DSS máa sọ pé àwọn ń lé wọn kiri. Rárá o, kì í ṣe nǹkan tó máa wá dọ̀la, because mo mọ ẹ̀yin àgbààgbà Yorùbá dáadáa. Mo mọ̀ pé tí ò bá ti favour yín, tẹ́ bá rí pé iṣẹ́ táwọn ẹni bá bẹ̀rẹ̀ iṣẹ́ tán, tẹ́ bá rí pé iṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n máa ti ń gbèjà lóòótọ́, Mo mọ̀ pé máa fẹ́ plan fún wọn. Ẹ má plan fáwọn eléyìí o. Tọmọkùnrin bá mean business lóòótọ́ mọ́ ṣe ń bá bọ̀ yìí. Ah, the way me I'm looking at it, the way mo fi wo yìí, ó dàbí pé lágbára Ọlọ́run Ọba, ẹ̀rín ni Yorùbá ó padà rí gbẹ̀yìn. Ọ̀rànmíyàn group, àbí kí ni wọ́n pe orúkọ yẹn, táwọn bá papọ̀ bọ́ ṣe wà yìí, tó papọ̀ mọ́ Àmọ̀tẹ́kùn, tí wọ́n papọ̀ mọ́ Àgbẹ̀kọ̀yà, Yorùbá náà lẹ́ni lè jà fún wọn. Ẹ̀yin bàbá yìí náà lè dí wọn múlẹ̀ jẹ́ kó lè jà, torí pé ẹ ṣàfẹ́ talẹ̀ Yorùbá síta. Nítorí wá dùn mí ni pé ṣé ẹ rí ojú tá a dì tóníkálukú dì, tá a fẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá yìí. Ẹ ó dáa. Nítòkàn mi tó mi mọ̀ ni pé tí súnsọ̀hún súnsọ̀hún bá súnkò gírí, kí ló fa Àgbẹ̀kọ̀yà jọ sí ogun wẹ́ẹ̀tì ẹ̀? Kí ló fà á? Ṣé bí ńgbà tí súnsọ̀hún súnsọ̀hún tó súnkò gírí ni bírú wa yóò tiẹ̀ tí ìdáyé tó jẹ́ pé ìtàn lábá bẹ̀tà gbọ́ wípé nígbà tí wọ́n frustrate ilẹ̀ Yorùbá débi gẹ́, àwọn kan dìde ni wọ́n kóra wọn jọ. Ogun Kírìjì ńkọ́? Yorùbá náà kì í ṣọ̀lẹ o. Àdẹ kì í ṣe èèyàn tó jẹ́ pé èèyàn kan lè máa tì kiri bó ṣe wù wọ́n. Rárá, kì í ṣe Yorùbá. Àmọ́ ṣé mọ̀ pé tọkọ tọwọ́ Yorùbá tí tèkúdà kì í béèrè ikú tó pa bàbá ẹ̀ ni. Ọ̀dọ́ ti bẹ̀rẹ̀ sí ní jára wọn lẹ́rí yẹn. Àwọn ọmọ ogun ilẹ̀ Yorùbá ó ṣe òṣèlú ti tó mẹ́ta sí mẹ́rin báyìí. Nígbà tí wọ́n ṣe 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 tí wọ́n má Mọ̀tẹ́kùn tí wọ́n jẹ́ kán lò mọ́, tán ní kò gbọ́dọ̀ jẹ́ arms carrier group. Ṣùgbọ́n Fúlàní tí ò ń ṣe armed guy, tí ò ṣe anything, àwọn ń lò bọ́, wọ́n lo wọ́n lé AK-47. Ìjọba ò sọ̀rọ̀, wọ́n ń wò wọ́n. Ìbàjẹ́ AK-47 nìkan ìbá tó dáa. Àìmọye owó, àìmọye ẹbí tí wọ́n ti sọ ẹkún sí. Wọ́n á gba owó tán, wọ́n á dẹ̀ pa wọ́n dànù ńbẹ̀. Ẹ jọ, ṣé ká máa bá a lọ bẹ́ẹ̀? Àwọn warrior tó dìde yóò dèmí lójú pé ìdùnnúṣẹ́ la máa rí nígbẹ̀yìn ọ̀rọ̀ lágbára Ọlọ́run. Pásítọ̀ Bánkọ́lé Felix, gbogbo tó ní kálukú bá lè fi ràn tó bá lè ràn lọ, ràn mí o, kódà mi ò rí rí. Bọ́tẹ́mi rò ní pé gbogbo ọ̀nà tá a lè fi encourage pẹ̀lú tó ṣe yìí, if the man intention is real, and I'm very sure kò real. Ah, inú mi dùn gbà tí mo rí kinní, ẹ̀rù bà mí pàápàá pé èé, nígbà wo náà ti ṣe léyìí? Kọ́ bá wa wọnú igbó lọ bá àwọn Fúlàní yẹn, gbogbo lẹ Yorùbá, gbogbo inú igbó lẹ Yorùbá tó sá pamọ́ sí, kọ́ bá wa flush wọn jáde, kálàfíà táyọ̀ lẹ Yorùbá. Bó rìn lọ́sàn-án ò mọ́ rìn, bó rìn lóru ẹ̀rù á máa bẹ̀. Kí ló dé? Àwọn ìlú òyìnbó, mo rí inú comment tẹ́nì kankan síbẹ̀, the last video tí mo ṣe, ó lóun gbaṣẹ́ láago 1 òru, òun lọ bíṣẹ́ ní 1 a.m. l'Amẹ́ríkà. 1 a.m. Kaná bíkú Nàìjíríà, agaga lẹ Yorùbá, ìwà ló wàá gbé ọkọ̀ sọ́nà 1 a.m. Ìwọ àtọkọ ẹ̀gán ọ̀run lẹ ti máa jọ lọ pàdé ara yín lójú Fúlàní. Amúrọ̀bà àṣetìẹ̀, Fúlàní àṣetìẹ̀ ẹ́ àbáwọn ẹja lẹja ń jẹ sọ́ra. Àwọn bójẹ èèyàn ò lè jẹ́ èèyàn, àwọn bójẹ èèyàn ò lè jẹ́ èèyàn. Àwọn yẹn tí wọn náà wà bẹ́ẹ̀ lóríṣiríṣiríṣi jágbajàgba bẹ́ẹ̀. Báwo ilé ìbádẹ́ dìde tí wọ́n bá wa wọ inú àwọn inú gbó lọ káàkiri káàkiri, gbogbo ibi tí Fúlàní lọ bá mọ́, tí wọ́n ní Yorùbá ò ní jẹ́, Yorùbá ò ní ráyè, àwọn máa pa wọ́n tán ni. Kọ́ bá wa flush gbogbo wọn jáde, kọ́ bá wa discipline wọn. Ọlọ́run á jẹ́ kírú yín pọ̀ o, kírú yín túbọ̀ pọ̀ sí. Gbogbo ẹni bá fẹ́ form group, ẹ̀ máa form ẹ̀ kẹsà máa bá wọnú gbó lọ, máa àwọn Fúlàní yẹn máa bá dá sẹ́ríà fún wọn. Ẹ kàn déédéé wọbì kan, ẹ kàn gbé àwọn ẹni ẹlẹ́ni, wọ́n ní wọn ní ìyẹn ò kàn yín. Ó di káwọn yẹn máa forí gbárí kiri, kán máa wọ́ owó tí ò sí.
Kí lẹ̀ fún àwọn owó ìṣe? Ẹ fi empower ara yín, ẹ fi equip ara yín. Ìjọba dẹ̀ wà mẹ́, wọ́n wò yín, kò sẹ́ tó tó sọ̀rọ̀. Wọ́n pa Yorùbá ní gbèjẹgbẹ̀jọ, ẹ̀ sọ kọ́kọ́, ẹ̀ wò wá. Ṣé ká panumọ́ ká máa wò? Wọ́n bá dẹ̀ sọ̀rọ̀ jù, ẹ̀ ní kí DSS wá gbé wọn. Kí ló dé tẹ́ sọ̀rọ̀ ayé di Baṣọ̀run Gáà sílùú? Sẹ́yìn òun kàtàn ni? Ẹ̀ kàtàn Fáráò. Kí ló wá gbẹ̀yìn ẹ̀? Ìpayín kékeré, ẹkún àtàbámọ̀ àtúnṣe ni. Gbogbo ẹni tó bá ti sọ pé kò sírú òun, àwọn tó wà lábẹ́ òun lòun máa máa fi ta yín, lòun máa máa fẹ̀jẹ̀ wọn. Ìbọn Ọlọ́run wà ńbẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Bójá àdúrà lání tá a máa fi ran ọkùnrin lọ́wọ́, tèmi ní lèmi tí fi ràn lọ́wọ́ yìí, kémi bá gbé sáyé. Ànìkan bá wọ gbónú gbó, gbogbo nú gbó, ẹ sá máa wọnú gbó yẹn. Gbogbo ibi tí Fúlàní sápamọ́ sí ilẹ̀ Yorùbá, ẹ bá wa fish wọn out, ẹ bá wa lé wọn dànù sígbó. Ìtó bá lóhùn ò gbọ́, ẹ ránṣẹ́ tí ò ní dé mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Tó Ọlọ́run á ṣe dáadáa fún wa ní ọ̀sẹ̀ ọlọ́kàṣe o. Gbogbo àwa tí a bá wa jẹ tèmi, ìwà náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run Ọba, ilẹ̀ Yorùbá yóò ní bàjẹ́. Tó bá wá dáa tán, èmi àti yín ò tí ì ní dòkú pẹ̀lú ògo Ọlọ́run. Yóò jọ dáa lójú ayé wa. Á jọ nu àsíá ilẹ̀ Yorùbá sókè, á dẹ̀jọ jẹ̀ gbádùn ẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lágbára Ọlọ́run. A ní dòkú báyìí o pẹ̀lú ògo Ọlọ́run. Aláwìyé Adébáyọ̀ Sàmúlò ọmọ bàtíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀, mò ń fàsìkò yìí dágbére pé láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.